Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọmọ ejò yìí. Pinky, ìwọ ló kọ́kọ́ send fọ́tò yẹn sí mi lórí WhatsApp. Fọ́tò yẹn wà lọ́wọ́ mi lórí WhatsApp náà, Pinky. I don't care who created it. Ṣé olórí burúkú ni gbogbo yín ni ẹ ṣe ń wọlé pẹ̀lú fake page báyìí? If you want to say anything here, come with your full chest. Pinky, ìwọ ló kọ́kọ́ send fọ́tò yẹn sí mi pé èèyàn kan sọ fún Pinky, ìwọ ló kọ́kọ́ send fọ́tò yẹn sí mi pé èèyàn kan sọ fún ẹ páwọn lè lo against mi láti gba license lọ́wọ́ mi. Ṣòwárò péjọ tó wọ́n tí wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi, iṣẹ́ ló rò pé mo fọwọ́ lẹ́rán báyìí. Mi ì fọwọ́ lẹ́rán, èmi kan gbégbèsè lórí yín torí mo mọ̀ kẹ́ máa ṣe, ẹ máa fẹ́ ṣe nǹkan kan. Ìwọ ni èké yọ fùrọ̀ mọ́tò gbáǹdì, ìwọ ni rédíò without battery, ìwọ ni tatafó, torí ẹ̀ lọ ṣe kọ́kọ́ fiṣẹ́ yẹn rún ẹ. Mo tún wá pé mo máa máa rá bàbà ní èmi ò bẹ́ o. Mo tún wá rán padà, mo ní kó lọ bá mi gbó lórí burúkú yẹn pé tí ò bá gbégbèsè lórí ẹ̀, kò ní dá fún olórí tọ́mù ẹrú ìdá fún olórí burúkú tó gbé fọ́tò yẹn, àfi tí kò bá jíṣẹ́ fún ẹ o, àfi tọ́mù ẹrú, ọmọ ẹrú bí orun ẹ pé kó wá sọ fún mi pé fọ́tò ilé mi ẹ máa fi gba license lọ́wọ́ mi. Lọ bá mi sọ fún pé ogun ló máa pa iṣẹ́ tí mo ní kó wá jẹ́ fún ẹ nìyẹn, àfi tó bá fi tọmọ ẹrú jẹ tí ò déédéé jíṣẹ́ fún ẹ, torí tá a bá rán ní iṣẹ́ ẹrú, àfi tọmọ jẹ ni. Ó rò pé jọ́ tó sọ̀rọ̀ yẹn fún mi, ó rò pé mi gbé ìgbésẹ̀. Àṣé you dey whine me? Mo gbé ìgbésẹ̀ lórí ẹ̀ because a mọ̀ pé ẹ máa fẹ́ ṣe one or two things and we are expecting you guys. We are doing what? We are expecting you guys. Wo tó bá gbà kó, because màá máa tẹ̀ mọ́ wọn létí pé sẹ́ẹ̀ kò ń ṣèyàn kan, group ni, and I know one of them and I have evidences níbi tó ti send díẹ̀ sí mi. I have everything, gbogbo ẹ̀ ni mo ti screenshot tí mo ti ní sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé ẹ̀mẹ́ni tẹ́ ẹ̀ ń bá ta ni? Mo lè má gbé yìnbó tó yín o, olórí burúkú Yéjídé, èyìnbó èyìnbó kó tó gbọ́, mo lè má gbọ́ tó ẹ, àmọ́ ṣòro ọpọlọ yìí, wàláì ó ń jà ọpọlọ yìí ẹ. Tí n bá wà pẹ̀lú èèyàn, kẹ́ni yẹn kó má ní anything lọ́wọ́ ẹ, kémi àtèèyàn jọ máa ṣe ọ̀rẹ́, kọ́ ọ̀rẹ́ kejì yẹn má ní nǹkan kan lọ́wọ́, tí ò bá ti ń ṣe ọ̀lẹ tó já alákìkanjú ọ̀rẹ́ ẹ, wàláì tó bá bá mi ṣe fún bíi 3-6 months, ó máa make ẹ̀. Kò ń ṣe ti fọ́ǹbù. Tẹ́mi àtèèyàn bá jọ ń ṣọ̀rẹ́, tẹ́ni yẹn bá fi mí lẹ̀, tí ò bá rí impact nínú ayé ẹ̀ kó tó fi mí lẹ̀, ah, èmi kọ́ lẹ́ni yẹn bá ṣọ̀rẹ́, because màá make sure pé ó kúrò ní situation tó wà, ó elevate. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi tó cut, mo rẹ́rìn. Mo ní kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ náà ló wà. Ó mọ iye àwa tá a wà lórí group yẹn ni. Kí ló dé tó jẹ́ ìwọ lọ́rán sí mi? Ẹ ti ní nǹkan tẹ́ ti jọ sọ débẹ̀ ni. Pinky, ayé ẹ máa bàjẹ́ ni. Wo lórí burúkú ẹ̀dá yìí. Kí ló dé tó yẹ pé nínú gbogbo àwa tá a wà ní group call yẹn, ìwọ lọ́ fi irú iṣẹ́ bẹ́ẹ̀ rán? Toró lórí burúkú ọ̀bàyéjẹ́ ni ẹ́. Ibi tẹ́ ẹ tẹ́ńtẹ́ ẹjọ́ tẹnu bọlẹ̀ dé lórí ọ̀rọ̀ mi lẹ́yìn wọ́n ṣe fi iṣẹ́ wèrè yẹn rán ẹ. Wàá dẹ̀ forí ko tó rà máa petition ẹ̀ nígbà tá a bá débẹ̀, tá a bá débi ibẹ̀ àáfò, ìwọ náà máa gba petition o.
Ẹni tó fi mú ẹ wàá gbà. Wàhálà ẹ̀, máa wọ flight wá báyìí, máa wọ flight ẹ wá báyìí. Èmi àti ẹni ta àwọn tájọ máa wá. It's not now, it's not my own personal lawyer o. It's not my personal lawyer. Àwọn tó máa wá, tájọ máa wá, ṣé Canada lẹ́lẹ̀ bíbá, Quebec àbíbo lọ́nà ń gbé, àbọ̀ Ontario ló ń gbé? Má worry, gbogbo yẹn kéré. A máa wá báyìí, wàláì, á wá báyìí. Ó mọ license lẹ pè bẹ́ẹ̀ yẹn, license téèyàn máa kàwé, tó máa kàwé kàwé, tó jẹ́ pé mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun rèé, Bíbélì mi rè ẹ́. Ẹ̀ẹ̀kan ṣo tí mo ṣe NCLEX mi ni mo mú mi ṣe NCLEX lẹ́ẹ̀mejì yìí. Ẹ̀ẹ̀kan ṣo tí bá ṣe NCLEX mi báyìí ni máa ń pàṣẹ. Ẹ̀ẹ̀kan ṣo tí mo ṣe NCLEX mi ni mo pàṣẹ. You think say easy? Ẹ o kò easy kéèyàn lọ sí school of nursing. Ṣebí gown ni mo ti fi wọ̀nyí. Ẹ kéèyàn tó gba kínní ìsọwọ́, ẹ kó tó gbà sọ́wọ́, ẹ kó tó gba nǹkan yìí sọ́wọ́, ẹ rò pé easy ni? Kó wá gbà tán, kẹ́yìn kan wá sọ pé ẹ̀yin fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. À kó máa ṣojú èmi àti yín. Olórí burúkú ara ẹ jókòó tádé, ó kúkú ń ẹ kó òun ẹlẹ́dàá ẹ nì. Jókòó tádé, ó ń ẹ, àmọ́ kò ń ẹlẹ́dàá ẹ. Ṣé o mọ̀ kó ń ẹ káwọn ọmọ ẹ náà ti wá sílùú èyìnbó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀rọ̀ tó máa ń sọ tá a máa ń sọ̀rọ̀? So ẹ̀yin èèyàn tẹ́ bá mọ reason tí ẹ wò nǹkan tọkọ ṣe ti ṣẹ́yìn èèyàn ṣe ti rí lórí show, ẹ ti rí lórí Facebook mi, ṣe rí petition táwọn wèrè ń sign? Ẹ wo petition dàdá dídí súpọ̀ àìgòmú ẹ dàdá dídí àwọn súpọ̀ àìgò àrògòmú. Ẹ ti rí petition tó ń sign? Ẹ wo petition tó ń sign. Inákíná tó bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì lọ́ máa fi sún jẹ́. Àkànkẹ́, inákíná tẹ́ ẹ bá dá sílẹ̀ fẹ́ yẹ gúnugún mi, ẹyẹ míì lẹ́ máa fi sún jẹ láṣẹ Èdùmàrè. Àdàbí tí n bá dà yín, àdàbí tí n bá da ẹni tẹ́ ń torí ẹ̀ dúnkokò mọ́ mi, àdàbí tí n bá da Ọmọ́wùnmí ọmọ Jùmọ̀kẹ́. Ṣùgbọ́n tí ì bá da Ọmọ́wùnmí ọmọ Jùmọ̀kẹ́ tẹ́ ń torí ẹ̀ tẹ́ ń dúnkokò mọ́ mi, ogun ọ̀run máa nà yín pàṣán. Ẹ wo petition tó ní kó máa lọ sign torí mi. Ẹ wo petition tó ní kó máa lọ sign. Ṣé bẹ́ẹ̀ tí ẹ sọ pé mi kì í ṣe nurse? Ṣé bẹ́ẹ̀ sọ pé cleaner ni mí? Ẹ ṣe bẹ́ẹ̀ sọ pé cleaner ni mí? Ṣe bẹ́ẹ̀ sọ pé mi kì í ṣe nurse? Kí ló dé tẹ́ tí wọ́n á sign petition lé nurse lórí? Jókòó Tádé, gbogbo ọ̀rá tó dí ẹ nífun tó ń lóògùn torí ẹ̀ yẹn, tó ń lóògùn torí ẹ̀, èmi yìí máa treat ẹ. Kí ló dé tẹ̀ ń sign? Ẹ sáré títí títí, ẹ fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi, ẹ̀rọ ọkọ gbà. Ọkọ mi láṣàkẹ́ lòun, wọ́n ti gé tí òun lọ. Ọkọ mi ní Àṣàkẹ́ lòun, wọ́n ti gé etí òun lọ. Ẹ rí yẹn ṣe, ẹ wá tún lọ sign petition pé kó gba license lọ́wọ́ mi. Ẹ ah, you are dealing with the wrong person o. Torí mi ní iná kọ́bọ̀, mi ní iná kọ́bọ̀, phone call ni àtẹsẹ̀. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gómìnà state wa bá wa dá sí, governor state wa ó máa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mayor máa dá sí, mayor state wa máa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Evidence tẹ̀ wá yapa lórí social media oòrò ẹ, evidence of bullying, gbogbo ẹ̀ tẹ́ ẹ ti ṣe sí mi, ẹ mọ̀ ká ẹ̀ bá mi ṣe pamọ́ ni. Ṣé ti bàbá mi yìí máa gbé síta ẹ, àbí tọkọ mi, àbí táwọn ọmọ mi? Ìyá máa kọ́kọ́ gbé síta fún adájọ́.
Máa pé, "Are you kidding me? They did all this to you and still went ahead to sign this petition? No, this is bullshit." Adájọ́ máa kó máa mú báyìí, kó máa fagilé, kó máa pé, "I hereby dismiss this case." Ẹ ah, kí n bá rojọ́ mọ́ yín lẹ́sẹ̀ nínú ìlú yìí, ẹ kí n bá rojọ́ mọ́ yín lẹ́sẹ̀ nínú ìlú yìí, ah ah, ẹni ẹ máa rán wá bá mi, ẹ pé kó jẹun kánú. Ẹni ẹ fẹ́ rán wá pé kó wá ṣojú yín lórí petition yìí, ẹ pé kó jẹun kánú. I should not talk my plans. Which plans? I don't have any plans. Honestly, I don't have any plans. Kọ́ jí mi lójú oorun. Kọ́ ni wọ́n ń pè mí bí báyìí báyìí. Ẹnu kémi náà mú fóònù mi kí n pa àwọn tí máa pè. Àwọn tẹ̀mí ti sọ̀rọ̀ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹnu kí n pè wọ́n ni pé ó ti ṣẹlẹ̀, ó ti dọ́bẹ̀ o. Eh? Who is Titi Titi Lation Crowder self put right up? Who is that one? Hmm? Eh? Ah. You are messing with the wrong person.
Mommy!
What is it?
Because throwing things at me.
Sorry. Yeah, this way. Go and off that light in daddy room and close daddy room. Hmm? Put a write up about it. Àti Pinky àti Jókòó tẹpọn YD. Hmm? Ṣebí YD lorúkọ Jókòó ọkọ Jókòó Tádé. Hmm? Àti Pinky àti Jókòó tẹpọn YD àti gbogbo Temi platform àtòṣà àtàbẹ̀fẹ́, ogun ló máa pa gbogbo yín papọ̀ tẹ́ẹ̀bà sign petition yìí kẹ́ follow through. Tí ẹ bá follow through petition tẹ́ ń sign lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn mélòó ló ti sign ẹ̀ gan? Àwọn mélòó ló ti sign ẹ̀? Ẹ mọ ọkọ tẹ́ máa tún ṣe, hmm? Ẹ lọ fún àwọn èèyàn lówó, ẹ fún wọn lówó, kẹ́ ẹ wá ní kó lọ open fake page, ẹ kọ́ wá máa sign, kọ́ máa sign. Ṣé ẹ èmi nìkan tí mo jókòó yìí, èmi nìkan tí mo jókòó yìí, ẹ ẹ mọ iye àwọn tó máa dìde sí mi tán ni. Ẹ mọ iye àwọn tó máa dìde sí mi tán. Ẹ mọ iye ìrìn tèmi ti rìn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, picture yìí ó, nǹkan báyìí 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 báyìí, wọ́n sọ báyìí báyìí báyìí. Gbà tí mo pè gan, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ lórí fóònù, wọ́n tún fi ń ṣe yẹ̀yẹ́ ni nígbà tí mo pè àwọn tó yẹ kí n pè. Ẹ́ aláwọn tẹ́ ẹ bá máa rán sí mi, ẹ àwọn tẹ́ ẹ bá máa rán sí mi, ẹni kò jẹun kánú, torí ẹ máa sanwó fún mi, ẹ sanwó fún mi o. For you to put this out, for you to put this out on social media and have people sign it, you will have to pay me o. You will have to pay me. Eh? You think I'm just a nurse? I'm not just a nurse. Eh? Àwọn tó máa dìde á dìde sí mi. State mi á dìde. Àwọn tí mò ń bá ṣiṣẹ́ gan lọ́wọ́, àwọn náà á dìde.
Mommy! Mommy!
Ẹ́ kò yé yín, èmi nìkan kọ́ lẹ fẹ́ bá fà á, àwọn tó ẹ fẹ́ bá fà á pọ̀ gan, so ẹ lọ múra dáadáa. Orí yín ti burú, orí yín ó ti burú. Jókòó Tádé, kò lè dùn mí fún ẹ. Ó bímọ méjì kan ò tó kàn àwọn ìbejì àtọwọ́dá.
What is this?
Nothing.
What is this banana? Mom, I think you just hate my arm.
Sorry. Oya, go and play, Abike.
Mom, I have this.
No, you already had banana. Too much of banana is not good.
Can I not play with Abike?
Why not? She's your sister.
Because he hates me.
Sorry. Why will you say that, Abike? You already had banana. Too much of banana is not good. Eh? That's too much of potassium. Hmm? You don't want to contain. You don't want what?
Mommy, Noodles.
Well, you just eat. Eh? You just eat, Mama. You sure you want noodles or pizza?
Pizza.
Because I want Daddy to get pizza on his way home. Let's wait for Daddy to get pizza, okay? Hmm? See your belly now, eh?
I want to my belly.
It's full. Abike, excuse me, please. Hmm? Can you put this back in the fridge for me? Put it in the fridge. Thank you. So, aya tèmi ò já o. Jókòó Tádé, ìyá àbèjì àtọwọ́dá. Ìyá àbèjì àtọwọ́dá. Pinky, mo ti sọ tiẹ̀, mo ti mẹ́nu kúrò ńbẹ̀ o. Tó bá fẹ́ ṣe,
Mommy, What I want to put this up.
tó bá fẹ́ ṣorí. What?
I want to put this up there.
Put it there. Eh, put it back there. Pick it up now. Put it there. Yeah, this way. Ẹnu yín ṣàmà dúró. Eh? Yeah, leave that place. Really? Eh, close the fridge. Yeah, this way. This way. Ẹnu ẹ̀ ò dúró látàárọ̀. Ẹ ìyá àbèjì àtọwọ́dá. Ìyá àbèjì. Ìyá àbèjì àtọwọ́dá. Ó bímọ obìnrin méjì, wọ́n dàbí ìbejì. Ó ò rówó rán wọn wè. Ọkọ ẹ náà ò rówó rán wọn níwèé. Títí kan ṣíbí oníkenú ilé yín, social media ló rà fún yín. Àwo oníkenú ilé yín, social media ló rà fún yín. Wàá wá múra, wàá máa ṣe bí ẹni tó yó tó kù síbì kan. Ṣó o ti gbàgbé ni? Ẹ consider. This way. Come here. Yeah, go that way. Go, go, go. Yeah. Yeah. Over there. Over there. Sit down, over there. Jordan, why are you wearing your shoes on the couch? Eh? I don't want shoes on the couch. You take off your shoes. Okay, let me see noodles fún wọn. Pizza ni mo fẹ́ kẹ́ jẹ lálẹ́ tẹ́lẹ̀, but let me cook noodles. Yeah. Ọkọ òrówó léèwé san. Ẹ́ ó ṣáà máa dú ẹ, ó máa dú ẹ pẹ́ẹ́pẹ́ kí ìtẹ́lẹ́dẹ̀ lórí burúkú aláyé bàjẹ́. Nígbà tẹ́ ń dóra yín, tẹ́ ń fara yín tan ya, ẹ rántí pé ọmọ máa dàgbà, ẹ máa rán ọmọ níléèwé. Ẹ rántí pé ẹ máa rán ọmọ níléèwé. Ẹ dóra yín lóyún tán. Bàṣírà bàṣẹjà, Bàṣírà bá díà, ẹ Bàṣírà ìjọra bá díà, ògbóyún wálé. Ẹ gbogbo fídà tẹ̀bí tọ́mọ wọ́n dájọ́ fún yín ni. Gbogbo ẹ̀ dídá ń dá ní gbogbo ẹ̀. Oko mọkálíìkì nìkan ní tọ̀dọ̀ tí yín nínú gbogbo nǹkan tó wà ní ilé yín pátápátá. Jókòó Tádé, oko ọkọ ẹ, oko proud mọkálíìkì nìkan ló jẹ́ tiẹ̀, àtàbẹ́ iṣu òbú ẹ bíi tẹlẹ́dẹ̀ Ọlábànjí. Nǹkan kan ṣo tó jẹ́ ti yín nínú ilé yẹn nìyẹn. Gbogbo ìtókù pátápátá bá bíà ńlá ni. Ẹ ó wá jàjà rẹ ni rán wọn lọ sílé ìwé, wọ́n ṣe tán léèwé, èyí ọkọ wọn ò rí mú wálé, èyí iṣẹ́ wọn ọkọ ẹ wọ́n ń ṣe kámẹ́rà down kiri àdúgbò. Ṣé o tún fẹ́ káwọn ọmọ ẹ máa ta pàrágà bíi tiẹ̀ ni? Mọ́ èmi ọ fẹ́ ra sisi pẹlẹbẹ, mọ́ èmi ọ fẹ́ ra símàǹsì pẹlẹbẹ. Ńgbà tó tẹ̀ tí ń rán wọn lọ ṣọ́ọ̀bù pé kọ́ lọ́ máa bẹ́ẹ̀ tó gògóró, ọ̀nà dàtọ́mọ náà ò ní máa ta díẹ̀díẹ̀ sọ́fun. Ọ̀nà dàtọ́wọn bọ̀dá Súlè, Ṣúkú Èmẹ́ka, Ṣúkúùkà, Bọ̀dà Rámọ́nì. Ẹ́ ọ̀nà dà tí òkè ọ̀nà dà tí gbogbo wọn tó wà ra pàrágà pẹlẹbẹ tán ni máa fọwọ́ tẹ̀ wọ́n ní kókó yàn. Ẹ́ gbogbo kókó yàn wọn tó ti sá wọlé, bọ̀dà Súlè, bọ̀dà Rámọ́nì, bọ̀dà Ṣúkú Èmẹ́ka, ó ti bá wọn fọwọ́ fà jáde. Olórí burúkú ẹ, ìwọ ló yan pàrágà láàyò. Inú ìṣẹ̀dá yí ẹ, ìṣẹ̀dálẹ̀ òun ni pàrágà ti wà. Èyí tó yẹ kó o dẹ̀ fi lọ ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ náà, tó bá kú wà ṣọ́ọ̀bù òun rèé o. Olórí burúkú. We wan buy Siemens, I no get change. I don tell you say I no get change o. I don tell you say I no get change. Mi ní change, má dà mí láàmú. Customer kìíní lọ. Ẹ jọ, ṣé fíjúmìkì wà ń bẹ̀ yẹn? Ṣé Mọ̀tínà wà? Mọ̀tínà wà. Òun dà? Ẹ wọlé kẹ lọ mú náà. Ṣé mi ni máa mú fún yín ni? Àmì mọ́. Ṣé ẹ ní change o?
Mommy, can I have paper towel?
Come and take. Here, take. I'm cooking your noodles, okay?
Mommy, why is my noodles?
I'm cooking it. Yeah, go, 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 go. Eh? Your dad name is Chukwuemeka. Sorry o. Eh? Ẹ jẹ́ fún wa lọ́ríjì pẹlẹbẹ ń bẹ̀ yẹn. Ẹ wọlé kẹ́ lọ mú. Owó Facebook, owó TikTok, gbogbo ẹ̀ yẹn, ó jàlábà yí ẹ̀ bàjẹ́. Torí pé kò tó kò rówó gbà lórí Facebook ló ṣe kó ẹrù ẹ̀, gbogbo ẹrù ẹ̀, gbogbo jàǹkárí ìwọnú ilé ẹ̀, gbogbo ẹ̀ ló kó wá TikTok. Ìjọ tó máa wá sí TikTok báyìí, ó dìídì lọ gba tírélà. Ẹ mọ U-Haul ńlá pátápátá tá à ń lò lamẹ́ríkà yẹn, ó dìídì lọ gba owó ẹ̀ Náìjà ni ló fi kẹ́rù wá sí TikTok, wá kó tó wá kó wá gbé ní TikTok, torí wọ́n ti sọ pé ó ń ju lion. Olórí burúkú ẹ̀, lion tí mo jù fún ẹ ló máa bí ẹ. Aláyé bàjá rẹ̀, lion tí mo jù fún ẹ ó máa bí ẹ. Lórí burúkú. Ó kẹ́rù gbogbo ìjà bẹ́ẹ̀, àṣẹ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló dì mẹ́rù tó kó wá sí TikTok. Ńgbà tó ṣe ṣòtàn lálẹ́jọ́ ní a TikTok ló ń pè bí jẹ́ kó mọ̀. Wàá dẹ̀ jókòó ṣọ́ọ̀bù fúnra rẹ̀, wàá dẹ̀ máa ta jẹ́ kó mọ̀, wàá máa ta pàrágà ẹ̀ ní ṣọ́ọ̀bù jẹ́jẹ́. Ó ní ní káwọn ọmọ ọlọ́mọ máa lọ bẹ́ẹ̀ ta ṣọ́ọ̀bù. Ẹ á máa sweat, olórí burúkú á máa dà mí lóbò bó ṣe ń dà mí ẹnu. Kí ni mi yẹn dá? Bó ṣe ń dà mí ẹnu, tó ń dà mí ẹnu ló ń da tabẹ́. Omi abẹ́ nìkan ni mo mọ̀. Omi abẹ́ ńgbà tí proud mechanic bá kó fún ẹ, kóbà kóbà kóbà, ńgbà yẹn ló máa dà mí ẹbẹ́. Èwo tún ní dà mí ẹnu? Olórí burúkú òun àtọ̀túnba ẹ notice pọ̀túnba náà máa ń domi ẹnu. Ẹ mo ti ń sọ̀rọ̀ sí àti tóbi 1 hour. Mi ò dá omi ẹnu. Jókòó Tádé àtọ̀túnba, ọkọ̀ kan náà ló pa wọ́n pọ̀. Bọ́n ṣe ń da mi abẹ́ ló ń da mi ẹnu. A máa làágùn báyìí ní bọ̀yọ̀. Fáànù a máa fẹ́ lẹ́lẹ́ báyìí, olórí burúkú àtúnṣe máa sun. Ṣé wọ́n lọ́ fi ṣorí sùn yè ni? Ẹ́ ṣé wọ́n lórí sùn yè? Ayé ẹ bàjẹ́. Ìbàjẹ́ kan náà àwọn ìbejì àtọwọ́dá ẹ jẹ́ bómi kí n mu. Tó bá jẹ́ ìkànnà àwọn ìbejì àtọwọ́dá ẹ̀, tó bá yẹ pé kan wọn ìkànnù wọn wá sí kan ṣoríire kan wá sí ìlú Èkó, ó ní.
Bẹ́ẹ̀ lọ́n kẹ́ni tó wà ń lo òyìnbó kó ṣubú. Ó ní bẹ́ẹ̀ lọ́n kó ṣubú. Ṣé mo ké mo fi ẹ́ lẹ̀? Mo ń wo bí tíyà máa jẹ lára ẹ pẹ̀lú owó tó gbà yẹn, owó tó gbà lórí ikú ọmọ ọlọ́mọ. Mo ń wo bí tíyà máa bá jẹ́ ẹ́. Ó sì lè máa dáa fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kó máa dùn fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni bá rí ẹ tó ń fẹ́ fún, tó ń ranjú pọ̀ bíi ti lábọ̀nbọ̀n, tó ń ranjú fò bíi ìgbà tí màálù ò bá rọ́bẹ ẹ, wọ́n máa fẹ́ akáṣífù náà tó wọn àtọ̀túnbẹ̀ elégbò tó ń ranjú pọ̀n, wọ́n á rò pé justice ló wá. Wọn ò mọ̀ pọ̀n nímọ̀ kó ti gbà yálà yá owó ní kọ̀rọ̀ ẹ. Ayé ẹ ò wùn mí, Jókòó Tádé, ayé ẹ kò wùn mí rárá, because o ò ní ayé gidi, o ò ní integrity, o ò ní nǹkan tó ń pè ní integrity. Èmi wá ń sọ fún ẹ o, wọ́n bá bí ẹ dà, wọ́n bí ìyẹ ilépo, ìyẹ elépo tó fa bẹ́ẹ̀ bí ẹ, tó bá bí dà ẹ, ìyẹ elépo ní láwánsì, ìyẹ elépo ní láwánsì, ìyẹ elépo ní láwánsì sìn tán bá sìn tán bá bí dà ẹ, má fọ́ lójú kó wá gbó kí máa ń ṣàlàjà kó máa dé airport. Àwọn alájà tèmi mọ̀ tó dé airport, àwọn alájà Lizzy Anjorin, àwọn tó dé airport nìyẹn ẹ. Àwọn alájà tó ta sánsán nínú ayé, àwọn alájà Yèyé Kúdí, àwọn alájà tó dé airport nìyẹn. Eléyìí òde kó dé Múrítàlá débi tó máa dára mi. Sista Láyọ̀, ẹ̀rọ ajáre, alájà eléyìí kò dé Múrítàlá. Àwọn alájà Yaba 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 ló ti ń ra eyín tó ti ń ṣe yín. Èmi ò rún ẹ o, wàhálà, èmi ò rún ẹ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní sign ẹ̀, ẹ sign petition yẹn kó lọ fà á. Ẹ tètè sign petition yẹn kó lọ fà o. Ẹ sign ẹ̀ kó lọ fà káwọn tó fẹ́ wá gbé mi tètè wá gbé mi. Olórí burúkú, ìbànújẹ́ èèyàn kan ni wọ́n fẹ́ máa fi ṣàjọyọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ́? You can imagine, they went to my page, they were looking for pictures, they were looking for things to nail me, just to nail me. Tọ́ bá wá bí yín pé kí ni mo ṣe o, gẹ́gẹ́ báwọn eléwì ṣe máa ń sọ wá ní, tọ́ bá wá bí yín pé ta ló ń kọrin ewì sétí ẹ̀yìn ọmọ lágbájá lágbájá, tọ́ bá wá bí yín pé kí ni mo ṣe o, ẹ nítorí mo jáde, mo dá sọ̀rọ̀ Àṣànà àtọkọ ẹ̀. Báwo ni mo ṣe dá sọ̀rọ̀ Àṣànà àtọkọ ẹ̀? Ẹ ti gbàgbé àbí? You are quick to forget. Olórí burúkú, àtẹ̀yìn àtàṣànà kò ní dá fún gbogbo yín papọ̀. Àtẹ̀yìn àtàṣànà, ẹ níjọ ṣàǹkan tó dáa jẹ́nu ayé. Àtẹ̀yìn tó kù tẹ wà lábẹ́lẹ̀ ẹ jókòó tó ṣì jókòó tí Caprison Liam ìjọ tó tọrùn ẹ tẹ̀ tí ìyá bàbá mi á sọ pé téyàn ò bá ní tìjú, ọ̀rọ̀ ẹ ti kéńgè, ìjọ tọrùn ẹ ti kéńgè. It's not done. When it's done, I'll call you. I'm working on it. It's not done yet.
Mommy, careful.
I should be careful.
Yeah.
Thank you. I'll be careful. I know it's hot. Ó ṣe ọkọ mi.
Mommy, I have
Ìjọ tí.
Tọ́rọ̀ ẹ ti kéńgè, tọ́rọ̀ ẹ ti kéńgè lójú mi ni ìjọ tó ti lọ sí birthday Liam tó ti kó Capri-Sun wálé. Ìjọ yẹn lọ́wọ́ ẹ̀ ò ti jọ mí lójúmọ́. Birthday ọmọ ọdún kan, àríyá, ará àwọn ọmọ, arọ́kọ, ẹ tún wá di ẹrù bí ètò lórí burúkú, ẹ di wálé, ẹ di ẹrù bẹ́ẹ̀ ni tó ń lọ sójú ogun. Tó bá tiẹ̀ fẹ́ deploy àwa yìí pé ó yá ọ̀ká wá lọ fún deployment, á kì í di ẹrù tó tó yẹn, á di ẹrù tó tó yẹn. Ẹ di ẹrù bí tolórí burúkú, ẹ ní tìjú. Ẹ di ẹrù bí tolórí burúkú, ẹ ní tìjú. Bó ti ń kó kéré mọ jókòó, gbogbo àwọn orí tó sọnù, ẹ lọ sí gàndò, ẹ lọ gàndò, ẹ rí inú ilé Jókòó Tádé, òun ló fi ń jẹun. Kéèyàn wà kó joyè ọ̀pálẹ̀mọ́ bàràbà, kéèyàn wà kó joyè ọ̀pálẹ̀mọ́ bàràbà, òun ni Jókòó Tádé. Tádé. Tó bá ti wọ̀ tún tó ti wò sí báyìí, ó máa bẹ̀rẹ̀ gbé ni. Tó bá ti wọ̀ tún tó ti wò sí báyìí, ó máa bẹ̀rẹ̀ gbé ni. Á ti lọ tán gbégbé gbégbé tó mọ̀ pé ẹrù ti sọnù. Gbogbogbò tó fi ń ta ọtí ní ṣọ́ọ̀bù, ìgò tó ń kó party ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pe Jókòó Tádé sí party, ẹ́ bottle drink ní kẹ́ ẹ lò. Tẹ́ ẹ bá lọ lo drink onígò, ìgò yóò lè pè láíláí. Tẹ́ ẹ bá lo drink onígò, wàhálà kò lè pè. Gbogbo ògo yín báyìí ní Jókòó Tádé máa jí kó. Ẹ̀yin mo sọ fún yín o.